Wo ọ̀pọ̀ ìṣòro tó wà nídìí lílo ẹ̀rọ kọ̀m̀pútà fún ìdánwò WAEC tí ilé aṣòfin ṣe sún lílò rẹ̀ síwájú di 2030. Ilé Ìgbìmọ̀ Aṣojú-ṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ti ní kí àjọ tó ń rí sí ìdánwò oníwèé mẹ́wàá WAEC sún èròńgbà rẹ̀ láti jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ máa lo ẹ̀rọ kọ̀m̀pútà ṣe ìdánwò náà bẹ̀rẹ̀ láti ọdún 2026 síwájú di 2030. Ọjọ́bọ̀ àná tí í ṣe ọjọ́ 13 oṣù kọkànlá ọdún 2025 ní àwọn aṣòfin panupọ̀ tí wọ́n sì gba ọ̀rọ̀ náà wọlé lẹ́yìn tí aṣòfin kan, Kelechi Wogu, dá àbá náà lásìkò ìpàdé wọn. Aṣòfin Wogu kìlọ̀ pé bí WAEC bá fi jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ sí lo ìlànà kọ̀m̀pútà tí wọ́n ń pè ní Computer Based Testing (CBT) ní 2026, ìfìdírẹmi aláìlẹ́gbẹ́, ìdààmú ọkàn àti wàhálà gidi ni yóò mú bá àwọn akẹ́kọ̀ọ́ tó bá ṣe ìdánwò náà. Ìdí èyí, bó ṣe wí, ni pé kò tíì sí ìgbáradì àti àwọn nǹkan èlò tó lè mú kí lílo kọ̀m̀pútà wáyé ní ọ̀pọ̀ ilé ẹ̀kọ́. Ó ní pàápàá àwọn tó wà ní ìgbèríko tí nǹkan amáyédẹrùn bíi iná ọba kò sí. Bẹ́ẹ̀, ìdá 70 ní àìsí nǹkan amáyédẹrùn yìí kàn nínú àwọn akẹ́kọ̀ọ́ tí yóò ṣe ìdánwò náà, bí Aṣòfin Wogu ṣe ṣàlàyé. Ó fi ohun tó ṣẹlẹ̀ nínú ìdánwò WAEC tó kọjá ṣe àkàwé níbi tí ọ̀pọ̀ akẹ́kọ̀ọ́ ti fìdírẹmi látàrí ẹ̀rọ tí wọ́n lò dá iṣẹ́ sílẹ̀. Láti bẹ̀rẹ̀ ìlànà ìdánwò oníkọ̀m̀pútà yìí, gbọ̀ngàn kọ̀m̀pútà tó ń ṣiṣẹ́ gbọ́dọ̀ wà, ìtàkùn tí yóò jẹ́ kó ṣiṣẹ́ tí a mọ̀ sí íńtánẹ́ẹ̀tì gbọ́dọ̀ wà àti iná ọba tó dúró láìṣẹ́jú. Ọ̀pọ̀lọpọ̀ ilé ẹ̀kọ́ ni kò tíì ṣetán láti bọ́ sí ìlànà irú èyí, bẹ́ẹ̀ ni Aṣòfin Kelechi Wogu ṣe ṣàlàyé. Ó ní ó ya òun lẹ́nu pé ẹ̀ka ìjọba tó ń rí sí ètò ẹ̀kọ́ takú láti bẹ̀rẹ̀ sí lo CBT láti 2026 láì wo ti àjọ àwọn olùkọ́ àti àwọn olórí ilé ẹ̀kọ́ tí wọ́n ní àwọn kò tíì lágbára láti máa lo ìlànà yìí, pàápàá àwọn tó wà ní ìgbèríko níbi tí kò sí yàrá kọ̀m̀pútà, tí wọn kò ní yàrá tí wọ́n ti ń gba ẹ̀kọ́ lórí rẹ̀, tí kò sí ìtàkùn íńtánẹ́ẹ̀tì, iná ọba àti àwọn tíṣà tó nímọ̀ nípa ẹ̀kọ́ kọ̀m̀pútà. Kò sí bí kò ṣe ní sí ìfìdírẹmi tó lékenkà bí WAEC bá fi lè gbìyànjú irú rẹ̀, bó ṣe sọ. Láti yanjú ìṣòro yìí, ilé ìgbìmọ̀ náà pàṣẹ pé kí iléeṣẹ́ ètò ẹ̀kọ́ pẹ̀lú àjọṣepọ̀ ìjọba fi àwọn nǹkan wọ̀nyí kún ìṣúná wọn fún 2026 títí dé 2029. Àwọn nǹkan náà ni gbígba àwọn olùkọ́ tí yóò máa kọ́ àwọn akẹ́kọ̀ọ́ ní kọ̀m̀pútà, kíkọ́ àwọn gbọ̀ngàn kọ̀m̀pútà, pípèsè ìtàkùn íńtánẹ́ẹ̀tì tí yóò mú kọ̀m̀pútà ṣiṣẹ́ àti pípèsè àwọn ọ̀nà mìíràn tí iná mọ̀nàmọ́ná yóò fi wà fún àwọn ẹ̀rọ náà láti ṣiṣẹ́ nígbà tí iná ọba kò bá sí. Lẹ́yìn èyí ni ilé fẹnukò pé ìlànà CBT yìí kò tíì gbọdọ̀ bẹ̀rẹ̀ ní 2026. Wọ́n ní kí wọ́n dá a dúró di sáà ẹ̀kọ́ ọdún 2030. Bákan náà ni wọ́n pàṣẹ fún ìgbìmọ̀ tó wà fún ètò ẹ̀kọ́ àti ìmọ̀ ẹ̀rọ láti bá àwọn tí ọ̀rọ̀ yìí kàn ṣe ìpàdé, kí wọ́n sì jábọ̀ ìpàdé náà fún ilé ìgbìmọ̀ lẹ́yìn ọ̀sẹ̀ 4. Ìlànà ẹ̀rọ kọ̀m̀pútà láti ṣe ìdánwò yìí kọ́kọ́ di mímọ̀ ní Nàìjíríà ní 2013 nígbà tí àjọ Joint Admissions and Matriculation Board (JAMB) gbé e dé. Wọ́n gbé ìlànà náà kalẹ̀ láti kápá màgòmágó tó máa ń wáyé nínú ìdánwò, kí wọ́n sì tún lè yí sí ìlànà ìgbàlódé tí àwọn ilẹ̀ òkèèrè ń lò. Ọdún 2015 gan ni wọ́n lò ó láti ṣèdánwò UTME àkọ́kọ́. Látìgbà náà ni àwọn àjọ onídànwò míì bíi National Examinations Council àti National Business and Technical Examinations Board náà ti ń fi ìlànà yìí sínú ìdánwò wọn díẹ̀díẹ̀. Ṣùgbọ́n pẹ̀lú rẹ̀ náà, ìṣòro àìsí ẹ̀rọ ìgbàlódé, iná ọba, ìtàkùn íńtánẹ́ẹ̀tì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ṣì ń kojú wọn. Ṣáájú oṣù kẹsàn-án ni àjọ WAEC kéde pé òun yóò bẹ̀rẹ̀ CBT lọ́dún tó ń bọ̀, tí wọ́n sì ní kí kọ̀m̀pútà bíi 350, gbọ̀ngàn rẹ̀, ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbọ́dọ̀ dúró digbí ní àwọn iléèwé tí ìdánwò náà yóò ti wáyé. Ẹ ṣeun tí ẹ̀ ń tẹ̀lé ìkànnì Jígí Alára.
Ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ máa bá wa pín ká kí ẹ sì fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimos ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.